Like, subscribe. And comment.
Upgrade your viewing experience on YouTube. You can now enjoy sharper images and vivid colors by adjusting the video quality settings. Now click on Settings, select Quality. Click on Advanced and select the High Quality Video settings.
Everybody, come and take a look. A school life like a whole world. Different character is here, different people are here. High school, palaba, what you choose, you will gain at the end of the day. Everybody, come and take a look. A school life like a whole world.
Gẹ́gẹ́ bí a ti sọ ṣáájú wípé ó ní àwọn òkú tí Yorùbá máa ń ṣe ayẹyẹ fún. Àwọn bí òkú àgbà, nítorí wọ́n gbà wípé olóògbé ti lọ sinmi àti wípé wọ́n lọlé. Yorùbá gbàgbọ́ pé ọjà ní ayé, ṣùgbọ́n ọ̀run nílé. Bí ó bá jẹ́ òkú ọ̀dọ́, òkú ọmọdé, òkú ọ̀fọ̀ àti ìbànújẹ́ ló jẹ́. Wọ́n gbà wípé àsìkò rẹ̀ ò tíì tó. Yorùbá máa ń ná owó àti ara sí ìsìnkú àgbà, pàápàá bí olóògbé náà bá jẹ́ ẹni tí ó ní ipò àti ọlá nígbà tí ó wà láyé. Ní ayé àtijọ́, nígbà àwọn bàbá wa, bí aláwo bá kú, àwọn awo ní ń sìnkú irú èèyàn bẹ́ẹ̀. Wọ́n á pa adìẹ ìrànà, wọ́n á sì máa tu ìyẹ́ rẹ̀ bí wọ́n ṣe ń gbé òkú rẹ̀ lọ. Lẹ́yìn tí wọ́n bá sin òkú yìí tán, àwọn aláwo náà wọ́n á sun adìẹ ìrànà náà, wọ́n á sun jẹ. Ìdí nìyẹn tí àwọn Yorùbá máa fi ń wí pé adìẹ ìrànà kì í ṣohun àjẹgbé. Fún ìdí èyí, bí ọkùnrin, bí ọkọ bá ṣáájú aya kú nílẹ̀ Yorùbá, àwọn ìyàwó irú ẹni bẹ́ẹ̀ wọ́n máa ń ṣe òpó gẹ́gẹ́ bí ìlànà àṣà àti ìṣe ilẹ̀ Yorùbá. 40 ọjọ́ tàbí jù bẹ́ẹ̀ lọ ni wọ́n máa fi ń ṣe opó. I mean 40 days. Lẹ́yìn ìsìnkú tíyàwó ti ṣopó tán, àwọn àgbààgbà ilé ló máa ń pín ogún olóògbé fún àwọn ọmọ rẹ̀. Ìyẹn tó bá jẹ́ pé òkú ọlọ́mọ ni. Ní pàtàkì jùlọ, tí kò bá bímọ, tí ò ń ṣòkú ọlọ́mọ, àwọn àgbà ilé wọ́n máa pín àwọn ogún yìí fún àwọn ẹbí ẹ̀, àwọn tó jù lọ nínú ẹbí, wọ́n máa pín láàárín ara wọn. Ẹ wá gbọ́ nǹkan kan. Àṣà òmíì nílẹ̀ Yorùbá tún ni wípé kí wọ́n máa sú aya olóògbé lópó fáwọn àbúrò rẹ̀ nílẹ̀ Yorùbá. Tí kò bá yé yín, tí baálé bá kú, Tí aya ṣì wà láyé, tí ọkọ yìí dẹ̀ ṣì náwọn àbúrò nílẹ̀ Yorùbá, wọ́n máa sú aya lópó fún àbúrò olóògbé láti fi ṣaya. Gbogbo ìdánilẹ́kọ̀ọ́ tí mo ṣe yìí pátá, ó dá mi lójú wípé ó yẹ kẹ́ ẹ ti mọ èyí tó ṣe kókó jùlọ, èyí tó kàn yín gbọ̀ngbọ̀n nínú gbogbo ìdánilẹ́kọ̀ọ́ yìí. Ṣé bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́? Mo fẹ́ kẹ́nìkan nínú yín kó ṣàlàyé fún mi nínú ìdálẹ́kọ̀ọ́ yìí èyí tó kàn yín ńbẹ̀. Tó bá jẹ́ lóòótọ́ ló bá yé yín.
Nílẹ̀ Yorùbá, tọmọ kékeré bá kú, á jẹ́ òkú ìbànújẹ́ àti ọ̀fọ̀ fọ́wọn òbí ẹ̀. Àwọn Yorùbá sì gbàgbọ́ pé àsìkò ẹni yẹn ò tí tó. Yes sir. Daddy sir, tó bá lóhunkóhun tá a ṣe, èyí tá a mọ̀ àti èyí tá a mọ̀, ẹ jọ̀ọ́ ẹ dáríjì wá. Ọmọdé ni wá. Àwọn òbí wa ń bẹ nílé nínú ìbànújẹ́ tó ń dúró dè wá. Ẹ jọ̀ọ́ sà, ẹ tú wa sílẹ̀ ká máa lọ lé. Ẹ̀yin tèmi, mo wíire àbí mi ò wíire?
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ikú wa ò tí ì yá nísìnyí. Lẹ́yìn náà lẹ ní pé tó bá jẹ́ ikú àgbàlagbà, wọ́n máa ṣayẹyẹ, wọ́n máa ṣe party ńlá, wọ́n tún máa kó lórin tó máa kọrin. Please sir, have mercy on us. Ẹ̀yin náà ní kú kékeré, ẹ jọ̀ọ́.
Hey, you! Stand up! Stand up! Stand up!
Báyìí máa máa wò lélẹ̀. Fani yóò dùn mí gan. Ẹ́ tó o tiẹ̀ rí magic kankan tó lè perform ẹ̀ Bobby. Ìrora ẹ̀ pọ̀.
Ẹ̀jẹ̀ mi, ẹ̀jẹ̀ mi, do something now. Ah ah, shey no be you be Bobby the magician again? But I don come. I don tire. I don tire. Ah, now until dem kill us for here.
Abi we no fit get you for here. I know wetin you fit do, Bobby. Do something, make we comot for this place now. Eh, make we comot for here.
Kí ló sọ?
You no fit get me for here make you dey suffer. Ọmọlọ́lá, you hear wetin your friend talk? Lẹ́nu ẹ̀. You no fit get me for here make you dey suffer. Ìwọ ti gbàgbé ni.
Ṣòrí, Ọláyínká, ṣòrí, fífẹ́ tí mo fẹ́ fẹ́ kò ń ṣe fún benefit tèmi o, benefit wọ fúnra rẹ̀ ni. So jẹ́ n sọ̀rọ̀ fún ẹ, tó bá fẹ́ mi, there are so many benefits you make from me. Ibi tó bá lọ nínú school, kò sẹ́ni tó máa stop ẹ, kò sí teacher tó máa dá ẹ dúró. Ó tẹ́ ẹ lè fail. Kí ló ń jẹ́ fail lẹ́gbẹ̀ẹ́ tiwa? You no fit fail. Wo, jẹ́ n sọ fún ẹ, principal school kò lè pàṣẹ, kò lè pàṣẹ níbi táwa bá wà. So gbogbo àṣẹ tó bá máa pa lórí ẹ, ó kàn ń pa lásán lásán ni. Fẹ́mi, jẹ́ ń gbé ẹ débẹ̀, jẹ́ ká jọ connect mọ́ àwọn ṣáà mọ̀.
Ṣòrí pé orí ẹ ti dàrú. Ṣó wà ókè?
Ọláyínká.
Èmi sì wọ. No, wò mí now, èmi sì wọ. Ah ah. O ò sínú caliber mi rárá rárá. O ò sínú caliber mi. Ah.
Ọláyínká, ìyẹn lẹ́nu ẹ̀, èmi ò sínú caliber ẹ̀. Na me dey follow talk like this.
Ẹ kí ló já mọ́? No, sọ fún mi, kí ló já mọ́? Nínú gbogbo àwọn ọmọ tó wà ní school yẹn, ah, ah, wo mí sí ẹ̀ náà. Bọ́bí àbí kí ló ń pè ẹ́, wo mí sí ẹ̀. Hey, àbí?
Ọláyínká, kò sí wàhálà. Bó bá ṣe tèmi nísìnyí, wàá ṣe tèmi tó bá yá. You no worry. Ìwọ má worry.
Wo, ṣorí Bobby, mo ṣe rí pé orí ẹ̀ ó ti dàrú. There's something wrong with you upstairs. Torí gbogbo nǹkan tí mò ń kà lẹ̀ fún ẹ ń sìn, tó bá yẹ pé nǹkan tó mọjú tó mọra ni, you won't stand here and start talking to me like this. Sori, jẹ́ kí èní jẹ́ the first and last time tó máa pè mí bá mi sọ̀rọ̀ tí ó wà irrelevant. Ṣó gbọ́ mi? Stupid boy.
I never see anything.
Wo.
I never see anything.
Jẹ́ máa lọ jàre. I'm not in for ọ̀rọ̀ àwọn ọ̀rọ̀ dáadáa tó ń bá mi sọ yẹn. Jẹ́ máa lọ.
Kí ló wá bá mi fà ó nǹkan báyẹn?
Wo, àwọn máa sọ yẹn later. Jẹ́ máa lọ, jẹ́ máa lọ sí tá à ń lọ.
Ọwọ́ dẹ̀ ló mọ yàn.
Wo, mi ò tẹ̀lé, I'm not in for that.
So many things happen that people overlook. Never be bad egg, never be bad egg.
Bobby. Bobby, ṣebí wọ́n ni mò ń pè látẹ̀kùn. Mo ti ń pe nọ́mbà ẹ̀gàn ṣẹ̀gun ò gbé kọ̀.
Ẹ mo rí call ẹ̀, kí ló ṣẹlẹ̀? Mo rí, mi ò fẹ́ pick ẹ̀ ní. Why you dey find me? Kí ló tó ń wá mi káàkiri?
Bobby, ṣó ṣe ń bínú ni? Má bínú sí girl yẹn náà, ó mọ̀ pé newcomer ni, kò mọ tó ṣe ń lọ. Ó bá lè sọ fún mi pé o fẹ́ enter girl yẹn, má ti bẹ̀rẹ̀ tó ṣẹ́ yẹn náà.
Wá, ó mọ̀ pé newcomer ni. Ó dẹ̀ ń sọ̀rọ̀ bẹ́ẹ̀ sí mi anyhow. And you call am your friend. You no fit warn am. Àwọn tí ẹ kò gbá létí níṣojú tèmi kí n máa gbọ́n bí tí mo wà. Ó ń sọ fún mi pé newcomer ni. Newcomer means pé kó máa bá mi sọ̀rọ̀ anyhow. You know who I be? Ó mọ̀ ẹni tí mo jẹ́. Ó yẹ kó jẹ́ kó máa yẹ ẹni tèmi jẹ́ tóun ò bá mọ̀. Wá, ọmọ yẹn ó ti fọwọ́ sí mi lẹ́nu, màá dẹ̀ gé ka ẹ̀ jẹ. Ó ti ní wings. I go make sure pé I cut her wings. Ó dẹ̀ ti ní psycho. Oríṣiríṣi nǹkan ló wà lọ́pọlọ ẹ̀ jẹ́ pé ó ń bàjà. Màá jẹ́ kó mọ̀ ẹ́ pé èmi gan psychiatrist ni mí. Jẹ́ n sọ̀kan fún ẹ, Yínká tí ṣọpa táǹkù o. Ẹni tó dẹ̀ kú máa yọjú sí i.
Ah ah, Bobby, kan tó ń sọ ó yé mi náà, má ṣe tó ṣe tó náà. Má worry, màá bẹ bá girl yẹn sọ̀rọ̀. Anything tó bá fẹ́ ló máa ṣe.
Anything tẹ́mi bá fẹ́ ló máa ṣe.
100% sure.
Ó dá ẹ lójú?
I'm very sure.
Kò sí wàhálà. Níbo ló lọ báyìí? Ṣé ká jọ máa lọ ni?
Ìwọ náà ni mò ń wá kiri kí n tó.
Ìyá, mo ṣáà ti fún yín lówó yín. Ẹ keep change.
Ó ṣé gan, mo dúpẹ́.
Ibo lọmọ ńlá wa lọ báyìí látàárọ̀ báyìí tó kò wá dáyàn dúró pa sí ìwà? Ah, mo wọ̀ láì gbogbo ilé ìwé. Ah.
Bẹ́ẹ̀ jẹ́ máa lọ.
Ibo là ń lọ? Ẹ tó dá mi dúró sí ibà, ṣé o mọ̀ pé èèyàn ló dájú látàárọ̀? Mo dẹ̀ mọ̀ pọ́dọ̀ Bobby rádaràda yẹn ló ti ń bọ̀. Mo sọ fún, mo ní mo ò ṣe, ṣé dandan ni? Tí ẹ̀ jóná. Tí irú yẹn tó bá lóun fẹ́ fẹ́ mi sìn, kí ló ní tó fẹ́ fi tọ́jú mi?
Kí ló ní tó fẹ́ fi tọ́jú ẹ̀? Ọmọdé òmùgùn, ó ń pè lẹ́fọ̀ọ́. Àánú ẹ̀ ń ṣe mí. Ṣé o fẹ́ sọ fún mi pé àgbà tó ti dé school, o ò mọ ẹni tí Bobby jẹ́ ni?
Ẹ kí wàá ní tèmi? Kí ni kí n ṣe sí yẹn?
Kí wàá ní tiẹ̀?
Ẹ.
Should in case tó bá mọ owó èèyàn tí Bobby jẹ́, jẹ́ kí wọ́n á ṣàlàyé fún ẹ. Tó fi mọ́ gbogbo àwọn teachers nínú school, principal àti gbogbo staffs wọn, non-teaching and teaching staff.
Gbogbo wọn pátá ló ń bẹ̀rù Bobby, 'cause wọ́n mọ irú èèyàn tó jẹ́. Kí wá ní ìwọ, kí ló wá já mọ́ ọjọ́ sọ fún mi? Mo sọ tèmi fún ẹ. Ọlọ́run gan mọ̀ pé mo sọ tèmi fún ẹ tó bá mọ̀. Ṣáà jẹ́ ká lọ. Mo kó sọ tèmi fún ẹ. Ọlọ́run náà mọ̀ pé mo sọ tèmi fún ẹ. Wọ́n dẹ̀ ló mọ̀ yẹn o.
Ah, orí ń sìn, orí ń sìn, ó yẹ kó ti rántí ń sìn àbí? Tó bá máa sọ̀rọ̀ máa ní Bobby tí ò já mọ́ nǹkan kan, Bobby tí ò ní level, tí ò ní liver, wey no get money. Ìwọ tí bá máa mú anybody kúrò bí báyìí, ìwọ nìkan ló máa kún bí báyìí, wàláì.
Ah ah, unto say wetin happen now? I no fit leave am for here o. I no fit. We gats comot for here together ni.
Ẹ wo, àti ẹ̀ lè fi anybody nínú wa síbi sílẹ̀. Gbogbo wa, na everybody go help. We gats escape together.
Yeti, Yeti, wetin you dey talk? Wetin you dey spit for mouth? You no see say people wey dey here, no be only our schoolmates dey here. New new faces dey here too now. Shey na all of us you wan pack comot for here? Dey know wetin you dey talk o. Ah. Na Bobby make him know wetin he go do, how we go take comot for dis place.
Ẹ̀yin guys, nǹkan kan rú mi lójú o. Dáì pé mò ń rí nǹkan tẹ́ rí. I dey reason some kind things. Ó ṣe jẹ́ pé àwọn teacher tó ń kọ́ wa nínú school, lára wọn wà lára àwọn tó kidnap wa. Àbí una no see them?
Ẹ wo, ẹ̀yin gan mi trust yín o. Tó fi lè mú nǹkan náà àwọn tíṣà wa tó wà níbí báyìí àti classmate wa. Ah, àti mo bí ẹ̀yin gan gang up gbé wa wá sí.
Calm down, ṣọ́wọ́ trust mi pé tí wọ́n bí bàbá báyìí máa kú mi o.
Hey, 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 hey. Chop o. If you no chop, hunger go kill you o. I talk am o.
Ah, how you be now? Wetin dey sup? Hey, ẹ̀yin guys, abẹ́rẹ́ nípa tí ń pẹ́ lórí kìíní ṣá. Because ó ń pẹ́ jù, ó ń dọ̀ṣẹ́ o.
Ah, àti pẹ́ jù báwo? Mi ò understand.
So, o understand nǹkan tó ń try àti sọ?
Kò yé mi o.
Wọ́n sọ pé ìgbà wo ni chairman máa fún wa ní go ahead tá a máa pa àwọn parent àwọn ọmọ yẹn.
Oh, okay. Kó tó ẹ̀ṣẹ̀ ń sọ ẹ̀ṣẹ̀ ń yé mi ni. Ah, ó máa nídìí tí chairman fi ní ká má tí tán fóònù àwọn ọmọ yẹn for now.
Kí nìdí?
Ah, okay. Ṣé mo pé bó ṣe tí tán fóònù wọn for now yẹn? By the time tí wọ́n máa tán fóònù wọn, wọ́n á ti fi ẹ̀rù sí àwọn parents wọn lọ́kàn so that nǹkan tí a bá béèrè lọ́wọ́ wọn ló máa fún wa.
You dey there, you get wisdom.
Very simple.
Get wisdom.
Ah, aláìmọ̀ nǹkan tó ń ṣe now. Yes now. So ṣáà jẹ́ ká filẹ̀, ẹ má fọ, ẹ má fọ, aláyé ló wà in charge. Ace. Àyíbá, ibo lẹ lọ? Kí ló ṣe yín tẹ́ ń gbọ́n bí ẹ̀dí òkùnkùn báyìí? Bọ́ sí bíbá ẹ wá bíbá ẹ, kí ló ṣe yẹ?
Súnmọ́ wájú dáadáa. Turn around. Turn around.
Wá, wá, nǹkan tó gbá yẹn pọ̀. Súnmọ́ mi. Ìwọ ńkọ́? Súnmọ́ bíbá ẹ, sún sẹ́yìn jàre. Kọ̀yìn sí mi. Wìdí máa kọ̀yìn sí mi. Ah! Málẹ̀, málẹ̀, málẹ̀. Ẹ̀yin guys, ẹ rí pé àwọn yìí ó ti gbọ́ ti ṣe jẹ.
Wọ́n gbó báwo? Jẹ́ kí number one gbá ẹ mú. Tí ẹ bẹ́ẹ̀ ni.
Ah! Yeti, why now? Where Yeti go since all these days? Yeti ò wálé. Ẹ gbà mí, kí ni mo fẹ́ sọ?
Good morning o. Good morning o, mama di mama.
Good morning o. Ah, ah, kí ló dé? Mo ti ń kí yín bọ̀ látọ̀ kan bẹ̀ yẹn, lídà, kí ló ṣẹlẹ̀?
Oga landlord, what is good about the morning?
Ìsọ́ọ̀kì mi o. Lórí pé mo kí ọ, ó ṣe di ah.
Wetin shock you now? I dey ask you question. You dey tell me say you dey shock. Okay, you get wetin you wan talk for mind?
Mo ní nǹkan tí mo fẹ́ sọ.
Oya, talk am na make I dey hear.
Ọ̀dà, má bínú o. Èmi ò mọ̀ pé o ò sí ní in good mood. Má bínú o, èmi ti ń lọ o. Ó dàbọ̀, bye bye.
Oga landlord, come back here. Baba landlord, wetin dey do you? You dey mad ni?
Ìyá wèrè.
You no mad, abi? Then tell me wetin you wan talk.
Ó ní nǹkan tí mo wá fẹ́ rí ọ fún náà tẹ́lẹ̀. Àmọ́ ńgbà mo sì ti rí i pé o ò sí ní good mood tó ti ń lá sìgá bí olúkòso láàárọ̀ kùtùkùtù. Mò ń fàsìkò yìí sọ fún ọ, o ti ń jẹ mí lówó ní oṣù 6. Kó o lè wá bó ṣe máa send owó mi fún mi. Bí bẹ́ẹ̀ kọ́, ọ jáde kúrò nílé mi o. Mo ti fún ọ lásìkò tó.
Oga landlord, I know say you be bastard.
You be my bastard.
Why you no talk wetin you wan talk here before you move here?
Ìyún ni kò mọ̀ sọ, bó bá ṣe wù mí mo lè sọ. Sọ nílé mo jogún ẹ̀ lọ́wọ́ bàbá mi ni, èèyàn sì kéré ní nkẹ́. Ah.
Why you no wait for me? I go use this thing comot your face.
That people
Stupid landlord. You dey mad. Wait for me now.
Bad egg, never be bad egg.
Guys, nǹkan tẹ́mi wò pé ó yẹ ká ṣe fún people yìí ni pé ká kọ́kọ́ distract wọn. Tá a bá distract wọn people yìí, a máa lè penetrate wọn lára láti kúrò bíbá yìí. Bí lọ́nà wo, ó tún béèrè lọ́nà wo? Ṣe bí wọ́n ló jáde tó ń sìn tó sọ fún àǹtí pé wọ́n fẹ́ ṣe nǹkan fún ẹ? And no be only you dey wan do something for. Ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta ló fẹ́ ṣe nǹkan fún. See, ẹ jẹ́ n sọ fún yín, ẹ gbọ́dọ̀ allow àwọn kó penetrate sí yín lára, kó bá yín ní sex tó fẹ́ nìyẹn. Sex tó fẹ́ bá yín nìyẹn ló máa lè fún wa l'opportunity láti fi kúrò níbí báyìí.
Ẹ wo, see, that one no be big deal at all. Ah, ṣé ká kàn ti wọlé ká jáde ni?
Ó kàn sọ pé ká kàn wọlé ká jáde ni. Ṣé wá easy bẹ́ẹ̀ ni? But, ah, person no get choice o. Ah, me, I'm in o. I'm in the game. I no go lie you. I'm in the game. Ah, gbogbo ti wà lọ́nà tipẹ́.
Báwo ló ṣe mọ̀ nǹkan tó wà ní mind mi? I'm game too.
Ìwọ ni you are in, you can't be in, ìwọ ni in.
Ẹ wo ẹ̀yin guys, ẹ má yẹ ká gba ọ̀rọ̀ yìí bí ẹni gbàgbà ọtí. A kàn need láti target ìgbà tí wọ́n bá pọ̀. Ẹ̀yin girls, ẹ lè fi two some, three some kẹ́ fi lọ̀ wọ́n. Àgàgà ìwọ tó ní small stature yìí, ó máa easy fún ọ láti sneak out tí wọ́n bá dẹ̀ ti jáde. Àbí?
Nǹkan tèmi kàn rí nìyẹn pé ẹni tó bá ti jáde nínú yín, tó bá ṣe ń jáde, kó make sure pé òun rí possible best ẹ̀ láti get in touch pẹ̀lú àwọn tó máa rescue wa níbí báyìí o. Most especially àwọn ọlọ́pàá.
And again, another advice tí mo ní ni pé, sórí tó bá ti jáde, kó make sure pé gbogbo ọ̀nà tó ń gbà yẹn, make dey put signs so that tó bá ń padà bọ̀, àwọn signs yẹn ló máa lead ẹ láti locate ibi padà. And má worry nípa àwọn signs yẹn, I go teach you as you go take run am.
I trust you.
And guys, ó yẹ kẹ́ ti understand báyìí sí. Abeg, kí fuck up má sí o.
Ó ti yé gbogbo wa, but èmi feel pé àti escape bíbá yìí ó máa le gan-an. Mo bẹ̀ kí n jẹ́ òun láti ní sex pẹ̀lú àwọn people yìí. Ìyẹn gangan ló máa fún mi ní access láti get a key. Tàbí tí n bá rí fóònù kékeré kan, kí n lè fi máa contact àwọn people níta.
Ọmọlọ́lá, o ṣáà wọn dùn, o ṣáà fẹ́ ṣe gbogbo ètò ṣe níta ò tí tó ẹ, you still want, ah, kò sí wàhálà.
Leave am, make e do am. No believe am, make e do am.
No wàhálà. Ẹ ti understand information wa.
Yes.
Kí èèyàn kọ́kọ́ má bà information wa jẹ́ o. Ṣẹ̀dẹ̀ rí láti ìsìn lọ, a gbọ́dọ̀ máa wà papọ̀ mọ́. Kán people má lọ fura sí wa, kán má lọ reason anything. If una wan talk to me or talk to anybody for here, contact, eye contact, fingers, a gbọ́dọ̀ sọ̀rọ̀. And ṣé mọ̀ kan, ẹ gbọ́dọ̀ mix pẹ̀lú àwọn èèyàn. Ẹ gbọ́dọ̀ ká má máa wà papọ̀ mọ́. Ṣé ti gbọ́? Ṣé ti gbọ́?
I don't understand you like that.
No wàhálà.
Àwọn á sọ bó ṣe ń rí, bó ṣe ń rí rèé o. Ẹ jọ̀ọ́, mo fẹ́ béèrè ìbéèrè kan lọ́wọ́ yín. Ṣá ń fìyà jẹ yín? As in, à ń febi pa yín?
Mo mì wípé a máa ń lù yín.
Why you saying no? Kí ló tẹ̀ ń parọ́? Ah, sir, ẹ̀ ń fìyà jẹ wá gan-an. Wẹ́ mi lè blame yín, akúṣẹ̀ ní gbogbo yín. Sir, bẹ́ẹ̀ mi ṣe wà yìí, àwọn parent mi wọ́n náwó, wọ́n náwó gan. Ẹ pé daddy mi, ẹ pé ẹ jẹ́ fún nọ́mbà àwọn parent mi kẹ́ ẹ pè wọ́n, wọ́n máa send owó yẹn. Ẹ pé family wọ́n máa send owó yẹn sí yín náà. A ti ń pẹ́ jù bíbá yìí.
Shut up, joor. Na you wan teach us our job? We go kill you, send your body go give your papa, that your dad wey you say make we call.
Ó fẹ́ ká bẹ̀rẹ̀ sí ní máa pọ̀ wọn family yín. Ok. Ẹ jẹ́ ká pa. Gẹ́gẹ́ bí Islam ṣe sọ, ẹ pa, a máa send òkú ẹ̀ sọ́wọ́n family ẹ̀. Wọ́n náwó lọ́wọ́, wọ́n á fowó yẹn, wọ́n á fi ṣe ìsìnkú ẹ̀. Ìsìnkú ẹ̀ ò ní sùn rè. Guys, take him away.
Stand up. Stand up.
Wọ́n ti ń dákẹ́ jù lójú mi o.
Hey, Mr. Talkative, na you wan talk next, abi? Oya, talk your talking drum, we dey hear you.
Actually sir, èmi ò mọ nǹkan tí bọ̀bọ̀ yẹn ń sọ o. Bọ̀bọ̀ yẹn kàn ń purọ́ ni. Ah, ń try, ń try, ń take care wa. Èdè ń wò mí, ṣé mo parọ́ ni? Ṣé wọ́n take care wa ni? Oh, ń take care wa. Ẹ jọ̀ọ́ sir, ṣé rí personally o, èmi ò tiẹ̀ sọ ti àwọn tó kù tèmi o. Ṣe ló dà pé ẹ gbé mi wá ṣe excursion ni. Mo ń enjoy bíbàjẹ́. Ẹ mọ̀ pé ẹ̀yin lẹ máa ń sọ pé ẹ̀yin jẹ́ master wa. Àwa kò dàbí pé slave la wa. Ẹ get. Ẹ jọ̀ọ́, mo fẹ́ wá bẹ̀ yín fún nǹkan ni, ẹ jọ̀ọ́, nǹkan ẹyọ kan, ẹ jọ̀ọ́. Ẹ jọ̀ọ́, ẹ má pa wá, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú sir.
Kí ni mo gbọ́? Wọ́n náà mọ̀ tó bá mọ ọwọ́ ẹ̀, á ṣe kiri, á bá gbà jẹun. Jókòó. Mo dẹ̀ ṣe ń wo gbogbo yín yìí. Ó dẹ̀ ń ṣe mí bíi kí n pa yín. Ẹ má worry, mi ní pa yín. Máa wo ọlá àti ẹ̀mọ́ yín lára. Ta ló rántí ẹ̀kọ́ tá a kọ́ gbẹ̀yìn? Ẹni bá rántí inú yín kó sọ.
Àṣà òkú ní ilẹ̀ Yorùbá.
Ah, wàá ṣoríire, ọmọ tó gbọ́n ni ẹ́. A máa wá bẹ̀rẹ̀ ẹ̀kọ́ mi báyìí. Ẹ̀kọ́ wa lónìí máa dá lórí ọgbọ́n àti bá a ṣe ń pọ́nra ẹni lé, bá a ṣe ń pọ́n àgbàlagbà lé nílẹ̀ Yorùbá. Torí ẹ ní láti mọ bó ṣe ń sọ̀rọ̀ ságbàlagbà àti láwùjọ, kẹ́ bá máa lọ kú irú ikú tọ́mọ olówó yẹn tó fẹ́ kú yẹn. Hello guys, ẹ fún ọ lóúnjẹ ni? Ṣé ti jẹun lénìí? Irọ́, ẹ tí jẹun. Ó dá yín lójú pé ẹ ti jẹun. Àbẹ́ fẹ́ jẹun? Ẹ jẹun. Dìde. Dìde. Ṣó máa jẹun? Ebi ń pa ẹ́? Ìwọ dìde. O ò jẹun.
Mo ti yó, sir.
Pé àwọn parent ẹ̀, kó sọ fún wọn wípé we don kidnap you, don tey.
Ẹ jọ̀ọ́ sir, kí ni time sir?
Ṣé wèrè ni ẹ ni? Kí ni time ní ṣe pẹ̀lú nǹkan tó wà nílẹ̀ yìí?
Filẹ̀, màá help ẹ. Okay, the time is 4:05.
4:05, sir.
O tún bí mi.
Ó ní reason tí mo ṣe ń béèrè, sir.
Torí àwọn parents mi, ó ní time tó máa pick call. By 6:45 wọ́n máa ráyè pick call, sir.
You dey whine me?
Ṣé bọ̀bọ́ ìfẹ́ máa mú wa ṣeré ni?
Rárá sir, rárá sir.
Wo bí, wo bí, wo bí, wo bí. Mo láyọ̀ láti sọ fún ẹ wípé before that 6:45, mo ti pa ẹ́.
Ah! Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ sir, ẹ má pa mí.
Ó mọ nǹkan tó máa ṣe, ṣáà drop nọ́mbà àwọn parents ẹ̀, drop ẹ̀ fún mi. So èmi á lè pè wọ́n gbé kọ́ wá gbé òkú ẹ níbi tá a bá pa ẹ́ sí.
Confirm.
Ok sir, ẹ máa pè wọ́n sí sir, máa pè wọ́n sí sir.
Ìyá rẹ̀. Ìyá rẹ̀. Ah, kí ló dé?
Iskilu.
Iskilu ẹ̀.
Iskilu.
Irọ́ o.
Iskilu.
Hello, Iskilu.
Hello.
Ah, sọ́ọ̀rí pé máa lè ní wọ́n ọmọ yìí. Sọ́ọ̀rí pé ọ̀dájú ọmọ ni ẹ́. Látijọ́ yìí, ọwọ́ ajáde ńlẹ̀ ọ̀sọ́ fẹ́ nìkankan. Irin wèrè olórin inú. Irin wèrè lórí. Ah! Wọ́n ó ti sọ yẹ́ẹ̀dá láàárẹ̀ o. Ó ti sọ yẹ́ẹ̀dí aláàárẹ̀ nípa àrìnkúrìn tó rìn. Ìyá ò lè lọ ọjà, kò lè lọ ibì kankan, kò lè kiri, ilé ló wà. Ìyá ẹ̀ ti ń kú lọ o.
Hello?
Hello?
Kí ni? Ah, èwo ni bẹ́ẹ̀ ṣe wá?
Hello?
Motherfucker ni bọ̀bọ̀ yìí o.
Bàbá wèrè ni ẹ́.
Ṣé bí wọ́n ló lẹ́nu bẹ́ẹ̀ ṣe pé parent ẹ billionaire ni kinní kan, daddy ẹ èèyàn Dangote ni? Ṣé ohun ẹni tó sọ̀rọ̀ yìí ó ju ẹni tó lówó lọ́wọ́?
Grandpa mi àti.
Fuck it!
Ẹ jọ̀ọ́, mi pa ọ́, mi pa ọ́ fún yín.
A máa máa pa díẹ̀ díẹ̀ ni.
Ẹ jọ̀ọ́, ó dà, ẹ máa pé mọ́mọ́ àìdáàdì gangan tó bá di 6:45 yẹn sà, máa pé wọn, máa pé wọn.
Màá wá fún ẹ ní àǹfààní ní 6:45 yẹn láti fi pè wọ́n. Sọ̀rí tó bá ti lè rí wọn pè.
Máa pé wọn, máa pé wọn sà.
Ẹ jẹ́ kí n pè fún ẹ. Lóòótọ́ mi ìnáwó mbẹ́, àmọ́ máa yáwó lọ́wọ́.
Ẹ yá, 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 yá.
Ẹ jẹ́ ń yá, ẹ jẹ́ ń yá o, Iskilu, ọmọ ìfẹ́ pa mí. Mo ti yá, ẹ jẹ́ kí n pè.
Ṣé ti ń lọ?
Kò lọ, kò tí ì lọ, kò tí ì lọ.
Dágbé wá bí ó ṣe máa gbọ̀nú. Kí ni?
Kò lọ, kò lọ. Ah, mo ti dáràn, mo ti dáràn, mo ti dáràn, ọmọ tó pè mí sí. Kò lọ. Ah.
Farabalẹ̀ náà, sáfìsì ni. Hello?
Ah.
Ah, kò lọ o, kò lọ o, Kò lọ o.
kò lọ.
Ah, kò lọ o. Ah, irú ọmọ ẹ̀dá ìdákun kí lọmọ yìí mìíràn kí ni?
Kí ló fẹ́ pa mí?
Wọ́n ẹ ìwọ sọ ara rẹ o, fọkàn ara rẹ balẹ̀ o.
Ọmọ yìí kú sọ́jọ́ mẹ́rin nínú.
Ẹ sáà wàá lè gbọ́dọ̀ kú de lẹ́ẹ̀dẹ́kú ni. Sọ́wọ́n á kú lẹ́ẹ̀dẹ́kú ni. Wò ó rí bí bẹ́ẹ̀ kọ́ lóògùn rí fọ́ o. Farabalẹ̀, á rí Iskilu yọ wọlé wá, á rí yọ wọlé wá, sọgbọ́n fọkàn balẹ̀.
Kárí ni.
Á rí, á rí.
Ah, Iskilu ti pa mí. Ìjọ́ wo ni mo tún fẹ́ bí mi? Ọmọ tí mo farúgbó ara bí, bàbá Iskilu.
Máa kú ìṣe ọ̀tán, tọ́jọ́ máa kú ìṣe ọ̀tán, Ọlọ́run ṣe ìyanu.
Máa kú ìṣe ọ̀tán.
Máa kú lẹ́ẹ̀dẹ́kú o, báyọ̀ kí Iskilu pa.
Láago mélòó? Láago mélòó, bàbá Iskilu?
Ah, ṣé kò síyàn nínú ilé yìí? Alpha, báwo ni? Ṣé ìwọ lẹ̀gbọ́n Fáṣọlá?
Wetin dey sup? Ah. Kí ló ń ṣẹlẹ̀ báyìí? But mo rò pé mo gbọ́ tí ẹnìkan kanlẹ̀kùn bẹ́ẹ̀ ń sìn ṣá. Ah, mo kọjá, mi ò rí anybody. Ah, no, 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 nǹkan kan tí ń ṣẹlẹ̀ ní àdúgbò yìí o. I need to be very, very careful. Nobody now.
Wá, ṣó ya wèrè ni? Ọ̀rẹ́ mi ò sọ pé ọ̀rẹ́ yan. Ó kọjá lára mi, ṣé mi ò kí ń ṣèyàn ni?
Ah, Ọlọ́run. Ah, oh, ẹ̀yin náà imagine. Ẹ wòran, ẹ imagine láàárọ̀ kùtùkùtù. Ní àárọ̀ kùtùkùtù, ṣé èèyàn gbọ́dọ̀ fẹ́ ríyàn láyé láàárọ̀ kùtù kó jẹ́rú yín ni wọ́n máa rí ṣá? But Ọlọ́run, why now? Mo yìn ẹ́ láàárọ̀ yìí. Mo kọrin, mo dúpẹ́, mo ṣe everything, mo wá expect ire.
Mo expect èèyàn tó gbádùn, àwọn olóore gidi, good news. Kí leléyìí? Kí rèé? Ṣé èèyàn gbọ́dọ̀ pàdé irú yín láàárọ̀ kùtùkùtù? Ẹ understand mi, kí inú ẹ̀ dẹ̀ máa dùn pé òun jírí èèyàn. Irú yín yẹn náà jírí ní mẹ́ ẹ náà jírí, ẹ náà jí kó èèyàn gbọ́dọ̀ pàdé yín kí inú ẹ̀ máa wá dùn. Ah, ṣe oh, ah, ok, ibo mo ti kọsẹ̀, ibo mo ta ni mo ṣẹ̀ gangan náà? Mo ti mọ nǹkan tí mo máa ṣe. Mo máa nídàá ti padà wọlé, màá lọ tún oorun mi sùn. Ẹ understand? Màá ṣẹ̀ṣẹ̀ jí, màá ṣẹ̀ṣẹ̀ yin Ọlọ́run, màá dúpẹ́ dáadáa, màá wá bọ́ síta. Ẹ jọ, ẹ kó bí ń ṣe kó lójú ọ̀nà fẹ́mi jọ. Ah, oh, ah.
Ogun àgbáyé. Ó dáa, mo fún ẹ níyẹn náà. Padà lọ sùn. Àti sùn kọ́ ni kókó o, àti jí ni problem.
So many things happen that people overlook. Never be bad egg, never be bad egg.
Ẹ̀yin guys, how far? Ọmọlọ́lá dà?
No, that girl smart die. You no go believe say ọmọ yẹn ti lọ.
Ah, inú tèmi náà dùn ẹ́ á rí skilu o, kọ́ fọkàn ara rẹ balẹ̀ o. Ikú ṣe pé mi náà dákẹ́, mi ò dákẹ́ lórí ọ̀rọ̀ yìí. Gbogbo ìgbà ni mò ń pè. Nọ́mbà tó fi pè wá ń jò ní gbogbo ìgbà ni mò ń pè. Mo sì ń délé aládùúrà pé ẹ dákun, ẹ gbà mí, ẹ bá mi gbàdúrà kọ́mọ mi wálé. Ẹ́ èmi náà yìí ń dákẹ́.
Kí ni gbogbo wèrè yìí? No, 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 mi ò understand o. Ṣé ẹ̀ ń sínwín ni àbí wín ló ń sin yín? Mi ò understand. Kí ni gbogbo wèrè yìí? Àwọn wo rèé? Oh my God, look at this stupid woman. Ẹ̀yin tún ni again.
Everybody, come and take a look. A school life like a whole world. Different character is here, different people are here. High school, palaba, what you choose, you will gain at the end of the day. So many things happen that people overlook. Never be bad egg, never be bad egg. Ooh, yeah. Bird of the same feather, flew together. Just imagine what is going on. Things are happening. Don't be a bad egg. Everybody, come and take a look. It's school life like a whole world. Different character is here, different people are here. High school, palaba, what you choose, you will gain at the end of the day. Parents, you need to very careful about our children. No matter what it takes, train them for you to enjoy tomorrow. High school, palaba, different story everywhere. School of judgment, school of character, you better be careful. Hey, I never see anything. Try to wash the hand. Everybody, come and take a look. It's school life like a whole world. Different character is here, different people are here. High school, palaba.